Ọ̀rọ̀ tí gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, tí ó tún ti fi ìgbà kan rí jẹ́ mínísítà ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ọ̀rọ̀ tí bàbá náà tó má ṣẹ̀ṣẹ̀ sọ, ó ti di ariwo ńlá, ó sì ti ń jà rìnrìn báyìí o, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún wọn ní ò dùn mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò dùn mọ́ nínú, bẹ́ẹ̀ ni kò tún tẹ́ àwọn kan náà lọ́rùn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn àwọn tí ó jẹ́ àgbààgbà. Kódà níbi tí ọ̀rọ̀ ọ̀hún tó lágbára dé, àwọn tọ́rọ̀ gùn kan, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá ní àsìkò yìí, Nyesom Ezenwo Wike, ìyẹn Ọ̀gbẹ́ni Lérè Ọláyínká, òun náà ó gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ yìí o. Òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Fáyẹmí sọ, èyí tó ti ń jà rìnrìn gidigidi. Ẹ rántí pé ọ̀kan pàtàkì inú àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC, pàápàá ní ìpínlẹ̀ Èkìtì, ìní Fáyẹmí, nígbà tó sì fẹ́ gbé ìjọba sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì lọ́dún 2022, òun ló fa gómìnà Abíọ́dún Oyèbánjí tó jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ abẹ́ nínú ìjọba ẹ̀ ló fà á sílẹ̀, ipò òun ló kúnjú òṣùwọ̀n tí yóò di gómìnà lẹ́yìn òun. Ṣùgbọ́n látìgbà tí Fáyẹmí tó ti gbé ìjọba sílẹ̀, níṣe ìní ó mà ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àròyé àti àwáwí lórí bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ṣùgbọ́n tó jẹ́ pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìlàrúwò mà ti ṣẹlẹ̀ nígbà tó fẹ̀sùn burúkú kan ẹgbẹ́ òṣèlú APC, tó sì tó tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Edmund Obilo ti ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú ìjẹ́ kó di mọ̀ pé báwọn ṣe dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lọ́dún 2013 kọ́ rèé o. Ó ní gbogbo àwọn àfojúsùn àti àwọn àmúyẹ tó wà ní ẹgbẹ́ òṣèlú APC, ó ní gbogbo ẹ̀ ló ti parẹ́ pátápátá báyìí, nítorí pé tẹ́lẹ̀ ẹgbẹ́ òṣèlú APC wọ wí tiẹ̀ kí mi wí tèmi, ká gbé yẹ̀wò, ká wo èyí tí ó bá dára jù, ká sì wo ìtàwọn èèyàn bá pọ̀ lórí ẹ̀ jù ni. Ṣùgbọ́n ní báyìí o, ó ní níṣe ni ó kàn ti di bàbá sọ pé tó jẹ́ pé n tí ẹnìkan bá sọ àti àṣẹ tẹ́nìkan bá pa ìní gbogbo wọn ń tẹ̀lé. Ó ní kí wọ́n wo ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń lọ káàkiri nínú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó ní níṣe ni wọ́n kàn yan èèyàn bó ṣe wù wọ́n, ìtàn pè ní consensus. Ó ní ètò fẹ́ di wàhálà. Ó ní ní báyìí, àṣẹ tó bá ti jáde láti ilé ìjọba ìní wọ́n ń tẹ̀lé, wọn ò tiẹ̀ fààyè lẹ̀ táwọn èèyàn kan sọ tinú wọn. Tó sì ní ní báyìí ẹgbẹ́ òṣèlú APC ó ti jẹ́ èyí tí wọ́n sọ pé bàbá sọ pé. Bákan náà ló tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ìdí tóun fi juwọ́ sílẹ̀ fún lásìkò ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2022, ó ní pé òun mọ̀ pé òun ló kúnjú òṣùwọ̀n jù, àti pé òun sì mọ̀ pé Tinubu ti dàgbà, ọjọ́ sì wà lórí òun, òun sì láǹfààní láti tún díje lọ́jọ́ iwájú, ṣùgbọ́n Tinubu ti ń darúgbó ń tiẹ̀, tó sì ní ìdí èyí inú jẹ́ kóun gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣá ọ̀rọ̀ tí Fáyẹmí sọ yóò ti dá awuyewuye ńlá sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ ni wọ́n nínú àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC kan ò dùn sí ọ̀rọ̀ náà. Kódà wọn nínú ọ̀rọ̀ Tinubu náà dùn, tí Lérè Ọláyínká tó jẹ́ agbẹnusọ Wike tó sì jẹ́ kó di mọ̀ pé Fáyẹmí tó ń sọrú ọ̀rọ̀ yìí, pé ṣóun fúnra ẹ̀ ti gbàgbé ní tóun gan ṣe lásìkò tó wà nípò gómìnà, tó jẹ́ pé àtẹ̀jíṣẹ́ ìyún SMS ló fi ń yan àwọn èèyàn tí ó ń lọ́wọ́ agbára bó ṣe wù nígbà náà.